Gbogbo ẹ̀yin ìyá wa tẹ́ wà bí o, àmì jáwọ́. Ojúbà gbogbo ẹ̀yin bàbá wa náà, a máa rí bá ti ṣe o. Ojúbà ẹ̀yin ọmọ wa, kéwékéwé ní kò yín o. Ojúbà ẹ̀yin ọ̀dọ́ tẹ́ wà bí, ẹ̀yin yọ̀ ṣubú o. Wọ́n á dúpẹ́ lọ́wọ́ ààrẹ Òǹpìtàn fún pé o pè mí sí àkójọ tèmi. Àti ń bá bọ̀, ó ti fẹ́ tó ọdún 5 báyìí. Ó fẹ́ tó ọdún 5 tí mo bọ́ sórí oyè Alára. Mo mú ìkíni wá fún wa láti ìlú Àrà. Ìlú wa Àrà ló ń jẹ́. Alára Èkìtì ló wà. Àrà wà ní Ọ̀ṣun. Nínú àwọn ìlú tí ó jà lẹ́yìn Ògúnmọ́lá nígbà Yorùbá Wars ní ìlú Àrà jẹ́. Lálùpọ̀n làwa fìdí jókòó sí. Lálùpọ̀n ní ẹ̀gbẹ́ wa ń bí, ibẹ̀ lèmi gbà lọ jẹ Alára ní Àrà. Ọ̀pọ̀lọpọ̀ wa nìbàdàn bí náà la ní ibi tá a ti wá láti Ọ̀ṣun, gẹ́gẹ́ bí ẹ sọ pé Olúyọ̀lé, Ọ̀yọ́, Máyẹ̀, Ifẹ̀, bẹ́ẹ̀ làwa náà ṣe jẹ́ ní Àrà. Ṣùgbọ́n láti Ifẹ̀ ní Òmìrà tó dá Àrà ti wá. Nínú nǹkan tó máa ń bà yàn ló jẹ́ jù gẹ́gẹ́ bí ọba ni kí àwọn ọmọ wa kan má mọ ìtàn. Ìjọ tí Ààrẹ Òǹpìtàn ti wá láti sọ̀rọ̀ Olúwa ní lọ́kàn mi ti máa ń fà sí. Kò sí nǹkan tó kọ tí mi ò kí ń kà. Kò sí, kò dẹ̀ sí ètò ẹ̀ lórí rédíò tí mi ò gbọ́. Inú mi wá dùn wípé bó ti wulẹ̀ kó rí o, àti rí èèyàn kan tí ó gba ilẹ̀ Yorùbá lẹ̀ títan wa ò fi ní parẹ́. Ẹgbẹ́ bá mi fún látọ̀rọ̀. Mo wá fẹ́ tọrọ àforíjì fún gbogbo ọba tó yẹ kán wà ní tàn sí bí, pàápàá jùlọ láti Ọ̀ṣun. Mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ á ti sọ wípé àwọn máa wá, àwọn máa wá. Ó nira tí èèyàn ò bá fi sọ́kàn wípé dandan dandan wọn láti wá bí. Èní àwọn bàbá wa bíi méjì kan tán ti lò 50 ọdún lórí ìtẹ́ náà ń ṣe ayẹyẹ 50 ọdún. Ó tiẹ̀ tó wá ṣe mí láàánú ní local government tèmi, Ẹgbẹ́dọ̀rẹ́, ọba Aláyémọrẹ ìyẹn náà kú ní ọ̀sẹ̀ tó kọjá, èní náà ń sìn. Tó ó máa nira tí bá ṣe pé èèyàn fi sọ́kàn. Nínú wa náà la tún lọ ṣe ètò kan ní Kaduna. Kaduna ni mo gbà débi láàárọ̀ yìí. Mo lè ti sọ bẹ́ẹ̀ fún ààrẹ níjọ́ tí ó ti mú ìwé wá wípé dandandandan màá débi bó ti wúlò orí. Ṣé wàá rí ìgbà tí àáfàá Akéwùgbà Góòlù sọ̀rọ̀ yẹn, wọ́n wú ọ̀pọ̀lọpọ̀ kan jáde nínú ọkàn mi. Ọmọ ọ̀dọ̀ ni ọba jẹ́ lọ́wọ́ àwọn gómìnà, lọ́wọ́ ìjọba nísìn. Kí ló dé fà á? Torí pé àwa Yorùbá nígbà bí gẹ́gẹ́ bí ìtàn wa ṣe sọ, àwa la ti kóra wa lé ìjọba lọ́wọ́. Kí ní jẹ́jọba? Ìjọ àwọn ọba òun ni. Ṣùgbọ́n àwọn òyìnbó dé, wọ́n yọ̀bọ, wọ́n fi oríṣiríṣi kan tàn wá jẹ, àwa náà kóra wa lé wọn lọ́wọ́. Ó yẹ gbogbo àgbáyé làwọn òyìnbó ti rí wọn kó jẹ bẹ́ẹ̀ o. Wọn ò rí wọn kó jẹ bẹ́ẹ̀ ní China. Ilẹ̀ China tó ń gbà ó ní Hong Kong, wọn ò rí ìyókù gbà. Wọ́n lè tún ti gba nǹkan wọn padà, wọ́n gbà pátápátá ni.
Wọ́n gbà pátápátá padà ní àwa kan sọ wípé alómìnira ni o, òmìnira yẹ́buyẹ́bù lásán ni, torí tẹ̀ bá lómìnira, kò yẹ ká máa dá kankan padà fún wọn. Àwọn nǹkan kan wà tá à ń dá padà fún wọn tó jẹ́ pé àwọn tó bá wà níjọba nìkan náà mọ̀ tó ní sọ síta. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bákan náà. Nípa ọ̀rọ̀ ìtàn wa, ó yẹ kí iṣẹ́ tẹ̀lé àwa Yorùbá náà láburú jù nípa ọ̀rọ̀ ìtàn wa. Ọ̀gágun Ọbásanjọ́, wọ́n déjọba, wọ́n ní kán máa kọ́ history mọ́ ní school. Ibi tí ara àwọn ibi tí wọ́n ti ń ṣe ọṣẹ́ sí ọ̀rọ̀ wa nìyẹn. Ọmọ mi nísìnyí, tẹ́ bá lọ sí primary school Ìbàdàn, bóyá ló lè sọ̀tàn Ìbàdàn fún yín. Whereas nígbà tiwa, ìlú tó bá wà, wàá kọ́kọ́ mọ ìtàn ìlú yẹn, wàá wá tó mọ ìtàn ìlú tó wà lábẹ́ ẹ̀, wàá mọ̀ tán Ọ̀yọ́ State, wàá mọ̀ ti Nàìjíríà, ti West Africa, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìsìn bẹ́ẹ̀ bí ọmọ mi, ó lè sọ fún yín pé ojú ọ̀run ni ẹni tó dá Nàìjíríà ti wá, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ṣé wá rí ọ̀rọ̀ ìtàn, òun ló lè gbà wá padà sí àyè wa gẹ́gẹ́ bí Yorùbá, especially àwa ọba. Ní Kaduna tí mo lọ, bóyá ní ọ̀pọ̀lọpọ̀ wa kí wọ́n mọ̀ pé wọ́n lọ́ba ní Kaduna. Kò sọba ní Kaduna, bíi baálẹ̀ lásán ló wà ní Kaduna. Zaria lọ́ba wà. Emir of Zazzau òní ọba Zaria. Àwọn òyìnbó náà pè ní Zaria, Zazzau làwọn èèyàn wọ́n ń pè kán wọn. Ọba Zaria òun ló máa ń yan district head wá sí Kaduna. Báwọn ṣe mú ìtàn wọn dúró tí wọn ò yẹ kí èèyàn kankan bá wọn fomi dàrú nìyẹn. Ṣùgbọ́n àwa Yorùbá, níjọba bá ti gbé ẹsẹ̀ kan báyìí, ah, bẹ́ẹ̀ náà ni àtúnṣe àtúnwá àtúnwá wọ́n sọ pé wọ́n ṣe gazette, gazette wá di history fún wa. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ìgbésẹ̀ ìjọba ní gazette, ìgbésẹ̀ ìjọba wá di ìtàn fún wa. Ẹni ó bá dé Kano rí, I'm sorry, tó dé Kaduna, tó dé Zaria, àwọn ìgbé Zaria ò tó one third Kaduna, ṣùgbọ́n bẹ́ẹ̀ lọ́ba wa. Ká ní lọ́dọ̀ wa bí ni àwọn ìjọba wa ti fọba mẹ́ta sí Kaduna, tí wọ́n á sọ pé kí ní jẹ́ Zaria, á ti dàrú. Ṣùgbọ́n àwọn yẹn ò gbà ó. Ó di dandan káwa náà ká gbogbo ara wa. Gẹ́gẹ́ bọ́n ṣe sọ, àwọn ọba wa, àwa ló yẹ ká kún ibi báyìí lónìí, káwa gbọ́ ọ̀rọ̀ ọ̀rọ̀ jinlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọba gan-an kò mọ ibi tó ti wá, ibi tó burú sí jù nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ọba ò ní ìjìnlẹ̀ ibi táwọn ti wá. Nígbà tó lọ gbé ọba wá láti Amẹ́ríkà tí ò tiẹ̀ mọ kankan parí, wọ́n ní bàbá ẹ̀ ló yẹ kó tọ́ sí, bàbá ẹ̀ sì ló wò ọbẹ̀, ó dẹ̀ fún ọmọ tó wá láti Amẹ́ríkà, ó parí náà nìyẹn. Ẹ kàn máa rọ ọ̀rọ̀ náà. Ẹ jọ̀ọ́, gbogbo nǹkan tí àwọn ọ̀jọ̀gbọ́n wa bá sọ lẹ́nu, ó yẹ kó jẹ́ àkọsílẹ̀, ó sì yẹ ká ní nǹkan kan tá a fi máa bóyá nǹkan tá a ń pè ní communique lè jáde ibi látò. Kò sí nǹkan tó pọ̀ jù fún ẹ. Bó dẹ̀ ṣe pé ó di ìwé kékeré tá a lè fowó rà, kò sí nǹkan tó pọ̀ jù fún ẹ. Mo kí gbogbo wa kú oríire pé a jẹ́ alábàápín nínú ìjókòó yìí lónìí. Wọ́n á kí Ààrẹ Òpìtàn pé ó kú oríire. Ní agbára Ọlọ́run, wàá ṣe iṣẹ́ yìí débi èrè. Gbogbo kìràkìtà ẹ lórí ilẹ̀ Yorùbá kò ní já sásán. Àwọn ọmọ tiẹ̀ náà wá ṣoríire. Gbogbo wa pátá nínú wa dùn ó, tí ọkàn wa balẹ̀ láṣẹ Èdùmàrè.
Ẹ dákun, ẹ bá mi ṣe kábíyèsí o. Àdúpẹ́ bá ṣe ń tẹ̀sí ọwọ́ wájú náà ní, ṣùgbọ́n kó tó di pé kábíyèsí ó dìde, òkò tó dàná